Rọ́mọdánà wọ oṣù àpọ́nlé, oṣù gbígbàdúrà, máa wọlé máa rọra, oṣù yẹ́sẹ̀yẹ́sẹ̀ fún gbogbo àgbáyé.
Marhaban bika oṣù ìyọnu, káàbọ̀ Ramadan ìwọ oṣù àpọ́nlé, oṣù gbígbádùn àmà wọlé máa rọra, oṣù yẹ́sẹ̀yẹ́sẹ̀ fún gbogbo àgbáyé.
Ká sọ pé tọdún kò sọdún bíléyà nínú ọjọ́ ayé ọjọ́ Jímọ̀ jó lórí. Ká sọ pé nínú oṣù táwọn kà láyé, kàbọ̀ Rọ́mọdánà tó jó lórí gbogbo wọn.
Ní àṣẹ bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ìlú Òwu pátápátá, bàbá wa náà lọ́n lékún àlàáfíà wọn. Bákan náà ìjọ ńlá. Bákan náà bàbá wa àlùfáà tàfíì wa nílùú Òwu, wọn ní káká kó ilà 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 Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu
alaihi wasallam.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Alhamdulillah.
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 Alhamdulillah Rabbil alamin.
Alhamdulillah Rabbil alamin.
Sallu ala nabi karim.
Sallallahu alayhi wa sallam.
A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ìkẹ́ ìgẹ̀ kó máa bá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
A dúpẹ́ tójúmọ́ òní tó túmọ̀ wa nínú Ramadan, a mà dúpẹ́ o.
Alhamdulillah.
Tílẹ̀ bá ṣú lónìí, ẹni tí ò gba àwẹ̀ gan, tí ò ṣe mùsùlùmí, ó mọ iye tá àwẹ̀ dà. Àwẹ̀ adi mélòó? Adi 19. Ọlọ́run, gbogbo eléyìí tí a dúpẹ́, eléyìí tá a ti rí gbà, eléyìí tí ó tún wá ń bọ̀ tó kù tá a fẹ́ gbà, Ọlọ́run ṣe nírọ̀rùn fún wa o.
Àmín.
Ká gbà á pẹ̀lú ìdùnnú, ká gbà á pẹ̀lú àlàáfíà ara.
Àmín.
Ohun tá a bá fẹ́ fi jẹ sààrì ní kọ́lọ́run fún wa.
Àmín.
Ohun tá a bá fẹ́ fi ṣínú ní kọ́lọ́run fún wa.
Àmín.
Má jẹ́ ká ṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọlá la ilaha illallah. Gbogbo ẹ̀yin bàbá wa pátá látòkèdérẹ̀, àtolóyè àti rátìbí àti mọ́mù àtọlọmọ kéwú, ẹ̀yin yàrá lásàlátù, kò ní burú fẹ́ni kọ̀ọ̀kan wa o.
Àmín.
Ọlá la ilaha illallah, ọlá àjẹkọ̀ọ́sọ Ọlọ́run.
Àmín.
Gbogbo Ẹ̀gbá lápapọ̀ kò ní burú fún wa o.
Àmín.
Gbogbo Ògùn State, gbogbo Nàìjíríà, mùsùlùmí àgbáyé yóò mọ̀ ọ́ dáa fẹ́ni kọ̀ọ̀kan wa o.
Àmín.
Wala hawla wala quwwata
illa billahi
nínú ẹ̀ náà, bàbá wa Bọ́lá Ajíbọ́lá, ìkànnì wọ́n nílùú Òwu, ìkànnì wọ́n nílùú Ẹ̀gbá, ìkànnì wọ́n lógùn State, ìkànnì wọ́n ní Nàìjíríà, ìkànnì wọ́n lágbàáyé. Ọlọ́run bá wa kí wọn, bá wa gẹ̀ wọn.
Àmín.
Bisimilayi kul huwa Allah.
Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad.
Ajíláwa àlè ẹni rẹ ní, ajíláwa àlè ẹni rẹ ní. Ọmọ wa tí a bí nílùú Òwu tó ń fowó gbẹ̀sìn ànábì ga. Ànábì náà àgbè ẹ̀ ajíláwa àlè
ẹni rẹ ní.
Ọmọ ìlú Òwu ti dúró sẹpẹ́ níbi ẹ̀sìn tá a fi rán Muhammadu. Ojú òní tiwa pẹ̀lú èèyàn, ojú òní tiwa pẹ̀lú èèyàn, ojú òní tiwa pẹ̀lú èèyàn. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وقال الذين كفروا هل ندلكم على رجل ينبئكم إذا مزقتم كل ممزق إنكم لفي خلق جديد.
أفترى على الله كذبا أم به جنة بل الذين لا يؤمنون بالآخرة في العذاب والضلال البعيد.
أفلم يروا إلى ما بين أيديهم وما خلفهم من السماء والأرض إن نشأ نخسف به الأرض أو نسقط عليهم كسفا من السماء إن في ذلك لآيات لكل عبد منيب.
ولقد آتينا داود منا فضلا يا جبال أوبي معه والطير وألنا له الحديد.
أن أعمل سابقات وقدر في السرد وأعمل صالحا إني بما تعملون بصير.
ولسليمان الريح غدوها شهر ورواحها شهر وأسلنا له عين القطر ومن الجن من يعمل بين يديه بإذن ربه ومن يزغ منهم عن أمرنا نذقه من عذاب السعير.
يعملون له ما يشاء من محاريب وتماثيل وجفان كالجواب وقدور الراسيات. اعملوا آل داود شكرا وقليل من عبادي الشكور.
صدق الله مولانا العظيم.
الله أكبر.
Adá ọpẹ́ fún Ọlọ́run ọba.
Alhamdulillah.
Ọba tí ó pa wá lánàá tó tún wá jí wa sáyé lónìí. Ọba náà la fi ọpẹ́ fún.
Alhamdulillah.
A dúpẹ́ fún látara oore ẹ̀ tó ṣe lórí wa.
Alhamdulillah.
Tó ṣe Ramadan náà ní ìrọ̀rùn fẹ́ni kọ̀ọ̀kan wa.
Alhamdulillah.
Gbogbo àwọn ìbádà tiwa pátá, Ọlọ́run kó gbà á lọ́wọ́ wa.
Àmín.
Kó má dàlú wa láyà kó wọn ò fi rán wa.
Àmín.
Bẹ̀rẹ̀ látòrí bàbá wa, the Chief Imam of Owu Kingdom, Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́.
Àmín.
Gbogbo àwọn bàbá wa, látòrí bàbá wa Sultan, wá fi kárí gbogbo àwọn bàbá wa olóyè, lọ́dọ̀ àwọn ìyá wa lásàlátù, tó fi dórí gbogbo àwa ará tìbí àti gbogbo àwa ọlọ́mọ kéwu, Ọlọ́run jẹ́mi wa ogun.
Àmín.
Gbogbo àwọn àfáà wa látọ̀rí mufassiru wa, mufti wa, ọlọ́njẹ́ àrí wọn pẹ́.
Àmín.
Alibarika anabi lọ́dọ̀ Ọlọ́run, wala la hawla wala quwwata
illa billahi al-azim.
Ibi tí a sùn sí lánàá nínú tafsiru wa látẹnu bàbá wa mufassiru gbogbo olóòwú, òun náà ní Suratu Sabai, níbi tí Ọlọ́wọ́n bá ti fi ọpẹ́ bẹ̀rẹ̀ súrà yìí, tá a sì ṣàlàyé fún wa wípé àwọn súrà bẹ́ẹ̀ tí Ọlọ́wọ́n bá fi ọpẹ́ bẹ̀rẹ̀ nínú Alukur'ani márùn ni. Ìkan ní Súratu Sabai nínú wọn, Súratu Fatiha òun náà ní àkọ́kọ́. Al-An'am ọpẹ́ lọ́lọ́wọ́n bá fi bẹ̀rẹ̀, Súratu Kahf ọpẹ́ náà ni ó fi dé Súratu Sabai àti Súratu Fátírì.
Allah.
Ọlọ́wọ́n bá fi ọpẹ́ bẹ̀rẹ̀ àwọn súrà yìí, òun náà ló mọ nǹkan tó gbà lérò. Súrà yìí ó kọ́ wa, ó ṣàlàyé fún wa nípa àwọn ìjọ kan tí wọ́n ti lọ, tí wọ́n ti lórí ilẹ̀ yìí, tọ́lọ́wọ́n bá pa wọ́n rẹ́. Ó ṣàlàyé fún wa nípa ìtàn ànábì wa, ọ̀rọ̀ ànábì wa Dáúd àti Suleiman, oore tọ́lọ́wọ́n bá ṣe fún wọn. Ó ṣàlàyé àwọn tí wọ́n pe ọjọ́ kẹyìn tí wọ́n pè nírọ́. Ibi tá a wá sùn sí lánàá, ibẹ̀ náà lọ́lọ́wọ́n bá ti ń sọ fún Ànábì wa Muhammad
Alayhi wa sallam.
wípé ó máa rí àwọn tí wọ́n gba Ọlọ́wọ́n ọba gbọ́ sínú àwọn alul kitab, tí wọ́n gba Ọlọ́wọ́n ọba gbọ́, tí wọ́n mọ̀ pé nǹkan tá a sọ̀kalẹ̀ fún wa Ànábì wa Muhammad òdodo ni látọ̀dọ̀ àwọ Ọlọ́wọ́n ọba tí ń ṣe alukur'an, wípé alukur'an yẹn òun náà ní òpinya láàrin òdodo àti irọ́.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n mọ̀ wípé alukur'an yẹn ìmọ̀nà ni lọ síbi ojú ọ̀nà tó dúró déédéé. Ọlọ́wọ́n ọba wa ń sọ fún Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
wípé waqala alladhina kafaru.
وقال الذين كفروا هل ندلكم على رجل ينبئكم إذا مزقتم كل ممزق إنكم لفي خلق جديد.
Ọlọ́wọ́n bá ní àwọn aláìmoore, àwọn tí wọ́n gbọ́ lọ́wọ́n ọba gbọ́, tí wọ́n pe àwọn àmì àwọ̀ ọlọ́wọ́n ọba tí wọ́n pè nírọ́, wọ́n máa sọ fún wọn ara wọn, apá kan ó máa sọ fúnra wọn pé ẹ jẹ́ á júwe fún yín ẹni tó ń sọ fún wa, ẹ jẹ́ á júwe ẹnìkan fún yín. Wọ́n á máa sọ lẹ́nu ara wọn bẹ́ẹ̀ wípé Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
wípé ẹ jẹ́ á júwe ọkùnrin kan fún yín, nàdúlókun.
ندلكم على رجل ينبئكم إذا مزقتم كل ممزق.
Ẹ jẹ́ á júwe ọkùnrin kan fún yín tí ó máa fún yín nírò, yukhbirukum annakum iza muzziqtum, tí ó máa fún yín nírò wípé tá a bá ti kú, tá a ti wà nínú sàárè, tá a jẹrà, tọ́lọ́wọ́n bá ti yọ orí tí gbogbo ẹ̀ ti di yẹ̀pẹ̀, àtàpá àti gbogbo ẹ̀ tí wọ́n ọ̀dá kankan mọ̀, tí wọ́n ọ̀dá bí kankan mọ̀ mọ́ ń bẹ̀, tí ó tún máa wá sọ fún wa tí wọ́n ti fọ́n wa ká, tí gbogbo ẹ̀ ti yà lọ́tọ̀ọ̀tọ̀, kó làmùmọ̀
كل ممزق إنكم لفي خلق جديد.
Ọkùnrin náà tún máa wá sọ wípé à lẹ́yìn tá a ti tán ti fọ́n wa ká tí gbogbo ẹ̀ ti jẹrà, a máa wá sọ wípé wọ́n á tún wá tún wa dá ní ẹ̀dá tuntun, wọ́n á tún tún wa gbé dìde. Wípé ọkùnrin kan ń sọ bẹ́ẹ̀, ẹ̀yin náà ẹ ti máa gbọ́ nínú ìlú tóun náà ń sọ bẹ́ẹ̀, wọ́n ń sọ bẹ́ẹ̀ lẹ́nu wọn lọ́hùn-ún sí Ànábì wa Muhammad látọ̀dọ̀ àwọn wípé ẹ̀jẹ̀ á ju ọkùnrin kan fún yín, ó ń sọ pé tẹ́ bá ti jẹrà, tẹ́ ti kẹfun, tẹ́ ti di gbogbo ẹnu sáré, tí àdá orí mọ̀, tá àdá gbogbo nǹkan kan mọ̀ mọ́, á tún ní Ọlọ́wọ́n bá tún gbé yín dìde, ẹ̀ tún di ẹ̀dá míì, wọ́n á tún tún yín dá.
Sallallahu alayhi wa sallam.
Naam, iftar.
أفترى على الله كذبا أم به جنة بل الذين لا يؤمنون بالآخرة في العذاب وضلال بعيد.
Aftara alallahi kadiba am. Àwọn kèfèrí yìí wọ́n máa wá sọ lẹ́nu wọn wípé ọkùnrin yìí tí ń ṣe Ànábì wa Muhammad lẹ́nu wọn lọ́hùn wípé ó dáadáa pa irọ́ mọ́ lọ́hùn ọba ni, pé irọ́ ló ń pa mọ́ lọ́hùn náà, ìpè ṣé ó rọrùn ní lẹ́yìn tá a ti kú tá a ti jẹrà, kó dẹ̀ tún máa wá sọ pé wọ́n náà máa tún wá gbé wa dìde, á tún di ẹ̀dá mi, wípé kò rọrùn.
عليه وسلم
Ọkùnrin yẹn ó ń parọ́ mọ́ lọ́hùn ọba ní, àdáparọ́ ló ń pa mọ́ lọ́hùn ọba.
أفترى على الله كذبا أم به جنة بل الذين جنة بل الذين لا يؤمنون بالآخرة في العذاب وضلال بعيد.
Wọ́n ní àdáparọ́ náà ni pé á padà di ẹ̀dá tuntun lẹ́yìn tá a ti di yẹ̀pẹ̀. Wọ́n ní ó parọ́ mọ́ Ọlọ́run ọba ní ambi jinnatun, àbí nǹkan kan ti rọ́ọ̀lù ọkùnrin inú ọpọlọ ni kò mọ nǹkan tó ń sọ mọ́ lẹ́nu wọn lọ́hùn. Wọ́n ń sọ bẹ́ẹ̀ sí Ànábì wa Muhammad Nípa nǹkan kan ti ń ṣọkùnrin yìí lọ́pọlọ o, lẹ́yìn tá a ti kú tá a ti jẹrà, kó tó wá máa sọ yí pé wọ́n tún gbé wa dìde ní ẹ̀dá míì tuntun, nǹkan kan ti ń ṣe lẹ́nu wọn lọ́hùn.
صلى الله عليه وسلم.
Wọ́n sọ bẹ́ẹ̀, Ọlọ́run wá ń sọ fún wọn yí pé báyìí.
بل الذين لا يؤمنون بالآخرة في العذاب وضلال بعيد.
Ọlọ́run bá ní ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀, nǹkan tí wọ́n rò yẹn bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Alladina la yu'minuna bil akhirati. Ọlọ́run bá ní bí kì í ṣe wípé àwọn tí wọ́n ò gba Ọlọ́run ọba gbọ́, tí wọ́n ò gba ọjọ́ kẹyìn gbọ́, tí wọ́n ò gbà pé lẹ́yìn tá a bá ti kú àgbédìde tún ń bẹ, tí wọ́n ò nígbàgbọ́ sí ọjọ́ gbèǹde, tí wọ́n ò nígbàgbọ́ pé ìyàwó Ọlọ́run ọba ń bẹ fún gbogbo ẹni bá ṣaburú lórí ilẹ̀, tí wọ́n ò nígbàgbọ́ bẹ́ẹ̀, Ọlọ́run bá ní ìyà ẹlẹ́ta eléro ó ń bẹ fún wọn. Àwọn gangan náà ni wọ́n tún wá wà lójú ọ̀nà àánú, àwọn ni wọ́n sọnù, àwọn ni wọ́n mọ̀nà. Ọlọ́run bá ní ìtànà bí n sọ yẹn òdodo ni, bó ti rí ló ti ń wì, nǹkan tá a fi rán ni. Ṣùgbọ́n sáwọn tí wọ́n sọ pé kò rọrùn yẹn, àwọn gangan ni wọ́n wà lójú ọ̀nà àánú, àwọn ni wọ́n sọnù, tí wọ́n sì jẹ ìyà lọ́dọ̀ Ọlọ́run ọba níjọ́ gbèdé àlìkìyàmà.
في العذاب وضلال بعيد.
Ọlọ́run bá ní wọ́n ti sọnù nísọnù tó jìnnà sáwọ̀ Ọlọ́run ọba.
أفلم يروا إلى ما بين أيديهم وما خلفهم من السماء والأرض إن نشأ نخسف بهم الأرض أو نسقط عليهم كسفا من السماء إن في ذلك لآيات لكل عبد منيب.
Ọlọ́run bá ní afalam yaraw ila ma bayna aydihim wa ma khalfahum.
أفلم يروا إلى ما بين أيديهم وما خلفهم.
Ọlọ́run bá ní orí ní abọ́ orí nǹkan tó ń bẹ níwájú wọn àti nǹkan tó ń bẹ lẹ́yìn wọn láwọn òkè àti ilẹ̀, nínú sánmà àti ilẹ̀. Inna sha'a nakhasifu bihimul ardo.
من السماء والأرض إن نشأ نخسف بهم الأرض.
Gbogbo àwọn tí wọ́n ń dáṣà pé kò sí nǹkan tó ń bẹ lókè tílẹ̀ ò gbà, Ọlọ́run bá ní tó bá wọn àwọ Ọlọ́run ọba ní àbá ní kílẹ̀ yẹn kó rì mọ́ wọn pẹ̀lú gbogbo wa wọn tí wọ́n ń pe àwọn àmì àwọ Ọlọ́run ọba nírọ́. Ọlọ́run bá ní tó bá ṣe pa afẹ́ ni àbá ní kílẹ̀ náà kó rì mọ́ wọn, torí àwọn kan ti wà ṣáájú wọn Tí wọ́n pe ọ̀rọ̀ Ọlọ́wọ́n ọba nírọ́, tí wọ́n pe àwọn òjíṣẹ́ nírọ́, táwọn Ọlọ́wọ́n ọba tá a mú wọn rì lórí ilẹ̀. Ọlọ́wọ́n bá ní tó bá wù wá ní àbá ní kílẹ̀ kó rì mọ́ wọn pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ń sọ lẹ́nu wọn.
إن نشأ نخسف بهم الأرض أو نسقط عليهم كسفا من السماء.
Àwọn nuskiti àléyìn kìsẹ̀fà mìnà sàmáì.
أو نسقط عليهم كسفا من السماء.
Ọlọ́wọ́n bá ní àbá ní kí apá kan nínú sánmà kóun náà ya bù wọ́n pẹ̀lú àwọn nǹkan tí wọ́n ń sọ lẹ́nu wọn, pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí ò da tó ń jáde lẹ́nu wọn. Ọlọ́wọ́n bá ní gbogbo eléyìí ó rọrùn fún wa láti ṣe, ká ní kí ilẹ̀ kó rì wọ́n mọ́lẹ̀, kí ilẹ̀ lanu kó gbé wọn mì, àbí ká ní kí sánmà kápá kan ń bẹ̀ kó ya lù wọ́n, kí wọ́n wọnú ilẹ̀ lọ, kí wọ́n parẹ́. Inna fi dálíkà.
إن في ذلك لآيات لكل عبد منيب.
Inna fi dhalika la ayatan likulli abudin munib.
إن في ذلك لآية لكل عبد منيب.
Ọlọ́run bá ní ká ṣe gbogbo eléyìí nì. Ọlọ́run bá ní àmì kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀, àríwòye kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ fún gbogbo àwọn ẹrú tó jẹ́ tí wọ́n ronú, tí wọ́n mọ̀ yìí pé ọ̀dọ̀ Ọlọ́run ọba náà ni wọ́n padà sí.
لآية لكل
Wípé kí sánmọ̀ kó ya lulẹ̀, kí ilẹ̀ náà kó rí i. Ó ń ṣẹlẹ̀ káàkiri ayé. Níjó ní ló ṣẹlẹ̀ ní Turkey. Ọlọ́run ọba ní gbogbo eléyìí àmì àwọ̀ Ọlọ́run ọba ní fún gbogbo ẹni tó bá jẹ́ ẹrú tó mọnú rò, fún gbogbo ẹrú tó bá mọnú rò, tó sì jẹ́ ẹni tó mọ̀ pọ́dọ̀ Ọlọ́run ọba náà lòun ó padà sí.
لآية لكل عبد منيب.
Fún gbogbo ẹrú tó mọ̀ pọ́dọ̀ Ọlọ́run ọba náà lòun ó padà sí. Ọlọ́run ọba náà ló sì lágbára láti ṣe àgbéǹde. Ọlọ́run ọba náà ló sì lágbára láti gbé gbogbo nǹkan tó ń bẹ nínú ilẹ̀ dìde.
ولقد آتينا داود منا فضلا يا جبال أوبي معه وطيرا وألنا له الحديد.
Ọlọ́run ọba ó tún wá ń tẹ̀síwájú nípa oore ọlá tó ṣe fún ànábì wa Dáúdà Aleyhi salatu wa salam.
عليه الصلاة والسلام.
Ọlọ́run ọba ní wàlàkọ́dí àtẹ̀yìnà Dáúdà. Ọlọ́run ọba ní àwọ̀ Ọlọ́run ọba, àwa náà la ṣe fún ànábì wa Dáúdà fọ́dílà
فضلا.
A fún ní àwọn ọlá. Nínú ọlá tá a fún òun náà ni ànàbúwà. A fún ní ìjẹ́ ànábì, aṣoore fún, a pè ní ànábì. Nínú ọlá tá a fún òun náà ni a fún ní tírà. Àìmọye ànábì tá a pè lánàbì tá a fún ní tírà, ṣùgbọ́n ṣáà ànábì wa Dáúdà, a tún fún òun náà ní tírà, a fún ní sàbúrà. Ọlọ́run bá ní aṣoore fún ànábì wa Dáúdà, a tún wá ṣe yá.
يا جبال أوبي معه وطيرا وألنا له الحديد.
Káàbọ̀ Rọ́mọdánà, ìwọ oṣù àpọ́nlé, oṣù gbígbádùn, àmà wọlé máa rọra, oṣù yẹ́ṣẹ́yẹ́ṣẹ́ fún gbogbo àgbáyé.
Ká sọ pé tọdún kò sọdún bíléyà nínú ọjọ́ ayé ọjọ́ Jímọ̀ jó lórí. Ká sọ pé nínú oṣù táwọn kà láyé kàbọ̀ Rámọ́dánà tó jó lórí gbogbo.